Ẹ kí là fi bẹ̀ẹ́ tán? Kí ni àfi bẹ̀ẹ́ tán? Kí má tẹ̀ jẹ́ ká fi tàwọn ọmọ yìí sí. Àwọn ọmọ ọlọ́mọ ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Facebook, àmọ́ ọ̀rọ̀ olòṣì ẹ, olórí burúkú ara ẹ Lizzy. Àwọn ọmọ yìí náà ló máa gbé ṣépè lójoojúmọ́. Àwọn ọmọ ni ó tẹ̀ wá lójú tì. Ẹ má bínú. Bye bye. Ó sì ẹ̀ wá ní ojú tí ẹyọ kan ṣo ẹ tó tẹ̀lé sọ pé à ẹ wá o, mò ń tijú ọkọ mi o, mò ń tijú ọmọ mi o, mò ń tijú bíi godfather o tó ìyẹn tẹ̀ ti lọ ná. Ó tẹ à mò ń tijú lágbájá o. If not ní ẹ you for collect wòtòwòtò. Irọ́, ìwọ wà lẹ́nì kankan tó ń tijú o, ní ẹnì kankan tó ń tijú. Gbogbo àwọn bàbá bàbá tó bá bẹ́ẹ̀ sọ, èpè ló máa gbé wọn ṣẹ́. Bélòbélò mọ́tò ló máa pa ẹ́. Bélòbélò mọ́tò ló máa pa ẹ́. Bó ṣe wá síbí wá comment yẹn, mọ́tò ló máa pa ẹ́. Kò dẹ̀ ní dáa fún ẹ. Ẹ̀yin ọmọ olùṣe olórí burúkú yìí, ẹ máa rí ọmọ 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 àlè yẹn tó máa máa ṣépè fọmọ ẹ ní lè bá wí. Abẹ́rẹ́ ní tó fi negative comment sí bíbá yìí, èpè ni máa gbéṣẹ́, èpè gidi tí kì í tẹ̀ ṣe pé bóyá kinní. Torí mo ti bí olórí burúkú ọmọ àlè Lizzy yẹn láìmọye àti ṣeṣó láìmọye táwọn tó tún jẹ́ bíi bàbá fún gan sí ni àṣìjọ àjọ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà tó ló ṣí àwọn bàbá burúkú tó bí ẹ̀wọ̀n ọ̀tọ́ ẹni àtàwọn tó gbé àgbàtọ́ ibi tó ti gbà ẹ́ tọ́, ṣé wọn ọ̀tọ́ ẹ dáadáa ni? Tó jẹ́ pé ibi tó ti tọ́ ló ṣì olórí burúkú ara ẹni pé kó máa gbọ́ àwọn ọmọ ọlọ́mọ ṣépè. Wọn ò fún ẹ ní ẹ̀kọ́ gidi rí, o ní good home training. Gbogbo àwọn tó train wọn ò train ẹ pé tó bá ti dàgbà ó kó máa respect ọmọdé, kó dẹ̀ máa bọ̀wọ̀ fágbà. Ń gbò jẹ́ pé àwọn olòṣì náà ló kó tira. Àwọn bíi wèrè anamáyọ̀wá, alára gbígbé, alára rírùn. Gbogbo jámà gbáko orí burúkú tó ló ń ta ó rí yẹn fún second in command ẹ, bóyá rẹ àtẹ̀ ṣe díẹ̀ náà. Gbogbo èmi ní jámà gbáko, ojú tó pawó, ojúṣe ṣóyòyò àbóṣì kan tó ló ń ta kiri, ó rí yẹn fún anamáyọ̀wá, bóyá skin àti ẹ̀dẹ̀ á dùn wò díẹ̀. Ìwọ máa lé olórí burúkú yìí, ó kì í ṣe máa lé ní lóde lò nílùú tó mọ̀nà lú ẹ mọ́. Asínwín asínwín asídẹ̀mádé ọmọ àlè, kò dẹ̀ ní dáa fún ẹ. Àbòrè pé bó tẹ̀ ṣe ń ṣe yẹn ó move anybody ni? Kò move anybody. Ṣòro pé ó move èmi ni? Mo kàn ń wẹ̀ pé kò sí point wípé yàrá mi ṣépè fọmọ ọlọ́mọ adẹ̀ bẹ́ẹ̀ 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 bá ṣe ń bẹ̀ náà ló ṣe ń ṣe orí burúkú. Ká dáa fún ẹ láyé. Bá ṣe ń bẹ̀ ló ṣe ń ṣe orí burúkú. Tó tẹ̀ ẹ̀rọ pẹ́ nìkan bẹ̀rẹ̀ ni mọ́tò ló máa pa ẹ́. Ìwọ máa lò lórí burúkú òṣì àti ìwọ àti làtí tẹ torí yẹn náà pé torí làtí ò pé tí làtí ò mọ̀ pé ó yẹ kó bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé kó má fọmọ sí àbọ̀ rẹ pé wọ́n bí Kwame ṣe ṣépè fọmọ ẹ. Gbogbo yẹn la rí tàbẹ́ bẹ́ẹ̀ pé ah, má jẹ́ ká fi tọmọ sí. Ó rẹ pé tí ìtọ́ ń ṣe fáwọn fún àwọn ọmọ tiwa mú fà wá ni. Sọ̀rọ̀ pé move ẹnìkan kan ni? Kò move anybody. Àwa ti sáyìn pé a fẹ́ ṣe fracas, of course. Tó bá ń ṣépè fún wa, àwa náà máa ṣe fún ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìyẹn náà ń pè ní fracas. Àmọ́ àwọn ọmọ tó ṣe yìí, tí ó ṣe èèyàn tó ṣe nǹkan kan, ó lọ ń gbéṣẹ́ rẹ́, ó lọ ló ń lu odó, odó òun ló máa gún ẹ pa, odó òun ló máa pa ẹ́ dànù. Odó tó ló ń gún yẹn, òun ló máa pàyà láyà ẹ. Odó tó ló fẹ́ gún yẹn, òun ló máa pa babaláku bàbá ẹ. Àwọn olóńgódó fún.
Àwọn olóńgódó fún àgbo tí ń ṣí èrè ẹ, ṣé kìí ṣe pé o ti síwín rí? Ta ló ń gódó fún? Èmi ló ń gódó fún àbí àbáwọn fámìlì ẹ, àbí Láti ẹ, àbí Láti? Kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ. Who is this? Abíọ́dún Ọmọlára Yétúndé, orí ẹ ò pé o. O gbọ́ ìgbà tó ń ṣe ìpè fọmọ orí Abíọ́dún Yétúndé, ìgbà tó ń ṣe ìpè fọmọ orí ẹ, kò dẹ̀ ní dáa fún ẹ bó ṣe wá ń comment bíbá yẹn, kò ní dáa fún ẹ, Yétúndé. Ẹ̀yin ọmọ àlè burúkú tẹ́ ẹ̀ jẹ́ kọ́mọ òṣì yẹn kó ronú, tẹ́ ẹ̀ jẹ́ kọ́mọ òṣì yẹn kó change. Tẹ́ ẹ̀ jẹ́ kọ́mọ yẹn òṣì yẹn kó change. Gbogbo yín báyìí náà lẹ ń fọwọ́ ra lórí. Abíọ́dún Ọmọlára Yétúndé, irú yín báyìí lẹ ń fọwọ́ ra ọmọ ẹ lórí tó rò pé nǹkan tó ń ṣe dáa. Ó mọ iye ọmọ tó ń gbé ṣépè lánàá ni? Ó mọ iye ọmọ tó gbé ṣépè lánàá? Ṣé àwa ò ti bẹ́ẹ̀ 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 bíbá yìí? Ṣé èmi tún ṣe ṣòfún mọ́ ni? Mo tún ṣe ṣòfún àbíjọ́ mo ṣe ṣòfún last òtá ti ṣe ṣòfún sí, ṣé kò tí ń tó 2 months? Gbogbo ètò kù àkàndẹ̀ ń pẹ̀tù sínú ni pé kó ṣe sùúrù, kó má fọmọ sí, kó ṣe sùúrù. Wo bó ṣe jẹ́ kó ń gbọ́mọ ẹ̀ ṣépè. Kí lèmi ṣe fún? Èmi tún ṣẹ ni? Ṣé èmi tún ṣẹ ni? Àbí kí ló dé tó fi forúkọ mi sí? Ẹ̀yin olòṣì kan, ẹni lọ bá sọ̀rọ̀ pé kí ló dé, ẹni lọ bá sọ̀rọ̀ pé kí ló dé tó ń ṣépè fọmọ olórí burúkú títí yín. Àwọn tó wá ń ṣépè fún padà lẹ́ máa bá. Kò dẹ̀ ní dáa fún. Mo sọ lẹ́ẹ̀kan sí, kò ní dáa fún. Ọmọ òṣì olórí burúkú tí ò lẹ́kọ̀ọ́ lẹ́yìn, ọmọ rádaràda ìkejì ajá, asínwín ọmọ. Àbíṣe àpòrọ́ ọmọ ni? Kò dó sokopa ò ní. Òun lè bọ́ síta kó lóun sokopa ò fẹ́ òun? Òun lè bọ́ síta kó sọ. So gbogbo irọ́ tóun pa against mi, ìjọ lèmi ti jáde kí wọ́n máa ṣépè fún. Ìjọ lèmi ti bọ́ síta kí n máa ṣépè fún. Ó bú mi, mo bú ẹ, àhá, iye díye ṣe òré pé mi kí à ń pa yẹn ni. Èwo ni kó máa gbọ́mọ ṣépè? Adẹ̀ sọ fún wípé má jẹ́ ká fọmọ sí, má jà fọmọ sí. Ojoojúmọ́ là ń bá sọ. Mi tẹ òré pé mo ti ẹ̀bú gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó wá bọ́ta olóhùn ṣàdàbí tó máa pa ẹ̀wà àti làtí papọ̀. Ó wá lóun bọ́ta, ó ṣàdàbí tó máa pa ẹ̀wà àti làtí papọ̀. Ṣé o rò pé èmi tiẹ̀ kí ẹ̀ṣà fún ẹ fún àdàbí olórí burúkú tó lóun ṣe ni? Ṣé o rò pé mo kí ẹ̀fọ́ àdàbí tó òṣì tó ṣe ni? Ó kàn ń dùn mí pé ó jẹ́ ká fi tàwọn ọmọ sí ni. N tó ń dùn èmi nìyẹn, kì í ṣe pé bóyá o fẹ́ bú mi. Kò èbú wo ló fẹ́ bú lára mi? Èbú wo ló rò pé ó fẹ́ bú lára mi? Wàá rí pé mi ì fẹ́ dárúkọ ọmọ ẹ torí kò tiẹ̀ kò sínú blood mi bẹ́ẹ̀ tí bí tó dẹ̀ ń sún mi lọ, kò sígbà tó ní débẹ̀, kò sígbà tá ní bẹ̀rẹ̀ sí ní gbé ọmọọṣẹ́ ẹ̀pẹ̀ gidi. Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, jákájọ bẹ̀rẹ̀. Ìwọ lò ṣe olórí burúkú yìí. Wọ́n tẹ̀ lè báwọ̀ sọ̀rọ̀ ni? Ṣé wọ́n tẹ̀ lè bẹ́ẹ̀ pé kó gbọ́ ni? Àbó ṣì orí burúkú ògan ló mú ẹ ná. Wọ́n tẹ̀ lè fọgbọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó gbọ́? Màmá aláṣàbí kan ti fọgbọ́ pẹ̀tù sẹ́nu, irọ́ ni. Àbí kò tiẹ̀ ní dáa fún ẹni, Lizzy Anjorin? Ṣó rò pé o lè mẹ́nì kankan ni? Ṣó rò tó ń sọ̀rọ̀ lórí Facebook yìí ni?